الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الحمد لله، الحمد لله الذي هدانا للإسلام، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ثم أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa, ọba tí ó dá wa wá sáyé, tó sì wá ṣàwálẹ́ṣà pẹ̀lú Islam àti mímọ̀ Islam náà, nítorí pé mímọ̀ ni ó ṣáájú lílò, lílò ni ó sì ṣáájú pípe ní sídìí ẹ̀. Gbogbo ohun tá a fẹ́ ṣe láyé tí mímọ̀ ò bá ṣáájú ẹ̀, nǹkan ti ń ṣẹlẹ̀. Ọba tó wá ní kí àwa ní mímọ̀ nípa ẹ̀sìn wa, àbí tí a ń rin ọ̀nà mímọ̀ nípa ẹ̀sìn wa, àbí tí a ń lérò àti lọ́kọ́ mímọ̀ nípa ẹ̀sìn wa, ọba tó ṣe léyìí fún wa la dúpẹ́ fún. Kọ́lọ́hún kó ṣe gbogbo èyí tó kù náà ní ìrọ̀rùn. Tí a bá fi mọ iyì mímọ̀ láyé, tá a bá fi mẹ̀sìn láyé, tá a bá fi mọ ẹ̀tọ́ lẹ́tọ̀ọ́ láyé, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ni Ọlọ́run ọba ó lò ní sábàbí. Ànábì sallallahu alayhi wa sallam, ẹni wa ni, aláàánú wa ni, afẹ́nifẹ́re wa ni, olùfinimọ̀nà lànábì jẹ́ fún wa pé báyìí ní kẹ́ ṣe, tẹ́ bá ṣe ayé yín ó dáa, sàárè yín ó rọrùn, gbangba àlìkìyámà yín kò ní ṣòro. Ẹ má ṣe, tẹ́ bá ṣe ayé ó máa dàbí ń pọ́ dáa lójú yín ni, kò dáa o. Kọ̀kọ̀ sàárè yín yóò ṣókùn, gbangba àlìkìyámà Ọlọ́run ò ní fojú rẹ̀ fi wò yín. Ànábì ló wá ṣàlàyé bẹ́ẹ̀ fún wa, léyìí tí mú ìtọ́ka sí wa pé olóríire wa ni ànábì jẹ́, ẹ̀ní sábàbí ìṣoríire wa ń lànábì jẹ́. Ẹni tó bá sì jẹ́ olówó sábàbí oríire yàn láyé, bó o bá ní ohun tó fi san lẹ́san, ọ́ àti ṣàdúrà fún bí. Lábẹ́ bẹ́ẹ̀, abẹ́ Ọlọ́run ọba àlekíọ́lá, ọba tí ìkẹ́ rẹ̀ tó ga tó pọ̀, Kó bá wa ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kó ṣe bẹ́ẹ̀ fún àwọn ará ilé ẹ̀ láwọn ẹni ire tí wọ́n sin Ọlọ́run bá pẹ̀lú Ànábì. Kó sì bá wa ṣe fún àwọn sọ̀hábà rẹ̀, àwọn ẹni àpọ́nlé, àwọn ẹni iyì, àwọn ẹni ọlá tẹnu ẹnu gbó gbọ́dọ̀ kàn. Kọ́lọ́n bá wa ṣe bẹ́ẹ̀ fún wọn àti gbogbo àwọn ẹni tí wọ́n fi tí wọ́n fi tẹ̀lé ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam títí fi di ọjọ́ ẹ̀san, ọjọ́ ìṣiròṣẹ́, ọjọ́ tí kálukú rí gbogbo ohun tó ṣe pátá gbà á tó kọ́lé iná sílẹ̀ ni. Ma li hadha al-kitab la yughadiru saghiratan wala kabiratan illa ahsaha wa wajadu ma amilu hadira wala yadhlimu rabbuka ahada. Ọjọ́ tọ́mọ èèyàn ó ké ń gbé àá tíra òde léyìí, èyí tó kéré àti èyí tó tóbi ọ̀kan ń bẹ̀ kò filẹ̀, gbogbo ẹ̀ pátá ló kọ́. Gbogbo ohun tẹ́nì kọ̀ọ̀kan wá ṣe báyìí yóò wá rí, yóò níwájú ẹ̀ báyìí tí ò ní sábòsí kan nú ẹ̀. Ọlọ́run ní kò sẹ́nìkan tí ń ṣàbòsí nù yín. Inna Allaha la yadhlimu an-nasa shay'an walakinna an-nasa anfusahum yadhlimun. Ọlọ́run ní nǹkan kéré jù kó n fi ṣàbòsí yín, Ọlọ́run ní kò sí. Ẹ bá wọn yà yẹn dáadáa fún tàbẹ́sọ̀ lórí. Jẹ́ kọ́lọ́run kó bá wa kó ṣe àlékún ìkẹ́ fún gbogbo wọn bẹ́ẹ̀ àti ìgẹ̀. Àwa bẹ Ọlọ́run ọba fún gbogbo àwọn agbétò yìí ró, àwọn tí wọ́n ń ná ọkàn yìí sí díẹ̀, tí wọ́n gbogbo gbàgbé báwọn ní lọ gbà ṣe ń lọ dáadáa, kílẹ̀ bùkátà kílẹ̀ nídìí. Ọlọ́run dákun bá dúró tí wọ́n o, kọ́lọ́run kó fi wọn lọ́kàn balẹ̀, kó ṣe wọ́n lẹ́ni eré kalẹ̀. Ètò yìí báyìí kọ́lọ́run kó fi sínú òṣùwọ̀n ṣẹ́ẹ̀rẹ̀ fún wọn láyé ní kọ̀kọ̀ sáré gbagba kìyàmù. Àwa bẹ Ọlọ́run fún gbogbo àwọn onímọ̀ tí wọ́n ń gba bí yìí kọjá, tí wọ́n ń tan ìmọ́lẹ̀ pẹ̀lú ìmọ̀ wọn sínú ìgbésí ayé àwa tá a jẹ́ mùsùlùmí níbi ẹ̀sìn wa. Ń gbé báyìí la lè ṣe tí ó fi dáa, báyìí kò dáa, ohun tí Ànábì sọ ní, ohun tí Ọlọ́run bá sọ ní, ẹgbẹ́ síbí, ẹgbẹ́ kó ń bẹ̀, tí wọ́n ń ké, tí wọ́n ń pariwo. Kò sí nǹkan kan tí ẹnìkan gbà lọ́dọ̀ ẹnìkan, kò sówó tó lè gbé kalẹ̀ tí ó ka ojú ẹ̀, ọkàn gbalada méjì ni ọ̀nà ó ni. Jẹ́ Ọlọ́run àwọn afáà náà, Ọlọ́run kò bá wa dúró tí wọ́n o, kọ́lọ́run kó lákìsí wọn, Ọlọ́run kò fi wọn lọ́kàn balẹ̀, ìjẹkújẹ kọ́lọ́run má ṣe ń tiwọn o, kọ́lọ́run kó yẹ ẹnu wa kó ń bẹ̀. Èyí tó jẹ́ ẹ̀tọ́ tààrà ọ̀nìkọ́lọ́run kó sún wa mọ́, kó sì jẹ́ kárí jẹ ní ìrọ̀rùn. Àwọn abẹ́ lọ́run fún gbogbo àwọn amójú ẹ̀rọ tí wọ́n ń to gbogbo ẹ̀ létòlétò, tí wọ́n yí sọ́tún yí sósì, báyìí ní ògbé tí ó fi dáa, kò bá ṣe báyìí kò ní jáde dáadáa, àwọn èèyàn ní gbókun náà dáadáa tán fi asákèsí. Ọlọ́run dákun bá dúró tiwọn, mọ́lùkù tiwọn, Ọlọ́run jẹ́ kí ìgbésí ayé wọn kó dáa jù báyìí lọ. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tá a mú wá ní wákàtí ọ̀wọ̀ yìí, òun náà ni pé á bára wa ṣe láyé, ká bára ẹni ṣe láyé, súnà tọ́lọ́run ọba lórílẹ̀ ayé náà. Bàbá yóò bá ọmọ ẹ̀ ṣe, ìyá yóò bá ọmọ rẹ̀ ṣe, ọkọ yóò bá ìyàwó ẹ̀ ṣe, ọ̀rẹ́ yóò bá ọ̀rẹ́ ẹgbẹ́ ẹ̀ yóò bá ṣe, ọkùnrin yóò bóbìnrin ṣe, obìnrin gan bá ọkùnrin ṣe. Nítorí pé kí ni gbogbo apáta èèyàn ni wá, annasu linnas, èèyàn wà fẹ́yàn ni. Èèyàn kan oṣù ò lè dá nǹkan kan ṣe fún rẹ̀ ń pòun nìkan òun ṣe tán lá àbàdàn, kò lè ṣẹlẹ̀. Èèyàn náà ni ó máa bá ẹ ṣe, ẹjọ́ máa ṣe ni tí ó fi máa rí rọrùn. Nítorí pé Ọlọ́run ọba ń kọ́ kò dá wa bákan náà, mímọ̀ wa kò dá bákan náà, ọpọlọ tọ́lọ́run fún wa ń kọ́ kò dá bákan náà, ó yàtọ̀ síra wa.
Ìjẹ́ èèyàn wa ńkọ́ kò dá bákan náà. Ọlọ́run sì wá tó gbọ́ létò. Ó wá ní warafa'na ba'dakum li ba'din. Èmi Ọlọ́run mo gbẹ́ nìkan ga ju ẹnìkan lọ. Kí ló fà á? Káwọn èèyàn kan bá lè máa jẹ́ olórí fáwọn ẹlòmíì. Ọlọ́run tètè bí pé ìjólórí kò gbọ́dún erí lọ níbòmí, ìjólórí sì gbọ́dún erí lọ níbòmí. Gbogbo eléyìí lọ lórí pé tá a bá jura wa lọ níbi àwọn nǹkan kan, á bára wa ṣe náà ní kò sí. Nítorí pé ìwọ tó jọ̀gá, ó bùkátà ọmọṣẹ́, ọmọṣẹ́ gan bùkátà ọ̀gá, ará àdúgbò bùkátà ará àdúgbò ẹgbẹ́. Bọ́lá ṣe tọ̀rọ̀ ayé nìyẹn. Ló fi já sí pé a máa bùkátà ara wa láyé náà pé ká bára wa ṣe. Ṣùgbọ́n bíbára ẹni ṣe náà, ǹjẹ́ kò yẹ kó nálà? Naam, ó ní láti nálà. Ńgbé ta bá ń bára wa ṣe, tó bá débì kan á fàlà sí pé bí báyìí má kọjá ẹ̀. Nítorí pé tó bá kọjá bí báyìí, ìbára ẹni ṣe èmi àti ẹ yóò mẹ́hẹ̀, kò ní lọ mọ́. Nǹkan dàrú. Ẹ rí i pé òun là máa ń ka ń gbà mí pé wọ́n ọmọdé yìí ọ̀ lẹ́kọ̀ọ́ ni. Làbí máa ń sáré rántí ọdún eré ara wa pé àá mo ń ṣẹgbẹ́ ẹ̀ ní fún àwọn nǹkan tó ń sọ yìí, ó lè sọ gbólóhùn báyìí fún mi. Ń kọjá àlà nìyẹn, ń kọjá yẹ òun nìyẹn. Ọfẹ́ sáré lálà fún kó má kọlù òun, kó má rí òfin. Ìyẹn bí ọ̀rọ̀ ayé. Tọ́gà bá gbọ́mọṣẹ́ síbi iṣẹ́, ọmọṣẹ́ wa ń kọjá àlẹ́ níbi tí ò gbọ́dọ̀ wọ̀, ọ̀gá òde wa kí ló yàrá bí mo fi fún ẹni mọ́tò wọ yóò àyè mọ́ o. Kí ló ṣe yẹn? Ó fi àlà sí nítorí nǹkan kan. Ló fi já sí pé ó gbọ́dọ̀ lálà. Gbogbo ìbára ẹni ṣe láyé ó láti lálà. Tí ò bá lálà, nǹkan ó dàrú, nǹkan ó bàjẹ́. Ọ̀gá nílùú tó jẹ́ olùdarí ìlú, má kọlù. Tó bá kọlù, ó kọjá àlà ẹnìyẹn. Ehun tó yẹ kó rí ó rí. Náà fi ní àgbọ́dọ̀ rí ọba fín, àgbọ́dọ̀ rí ọ̀gá fín. Tó bá rí fín, tó sọ̀rọ̀ tí ò dá sí ẹ, ọkàn dínú yọ. Ẹ̀ńtọ́lọ́run fi ṣe olórí fún inú ìlú kan pé kó máa jọ́ga inú ìlú, àwa sọ̀rọ̀ tí ò dá sí, báwo ni inú ẹ fẹ́ dùn gbà? Ọkọjá àlà ẹnìyẹn. Tó bá sọ̀rọ̀ tó dá sí, ìbáṣepọ̀ wọn pẹ̀lú ẹ̀jọ̀ mọ́ lọ dáadáa. Bọ́lá ṣe tọ̀rọ̀ ayé òun nìyẹn. Ẹni tí ń kọ́ni lẹ́kọ̀ọ́ tó jẹ́ àfáà, àbí tí ń kọ́ni lẹ́kọ̀ọ́ tó jẹ́ pòfẹ́sẹ̀, ọmọ tí ń kọ́ lẹ́kọ̀ọ́ ò gbọ́dọ̀ kọjá àlà ohun tọ́gà là fún pé báyìí ni kò rìn, báyìí ni kò má rìn. Ṣé ẹ rí gbogbo ètò yìí pátá? Ọlọ́run ló tó bẹ́ẹ̀. Bọ́lá ṣe tó nìyẹn. Yattakhidha ba'dukum ba'dan sukhriya wa rahmatu rabbika khayrun mimma yajma'un. Ọlọ́run tó bẹ́ẹ̀, kò sì wá mọ́tò máa ń pẹ́ ní tọ́jọ́ ga lánàá mọ́ padà dọ́mọṣẹ́ lónìí. Bọ́lá ṣe wọ́n tó ètò ayé ẹ̀ nìyẹn. Kí náà fẹ́ lò fún wa mẹ́mí kí ni gba ohun tọ́lọ́run bá ṣe kí ni tó bá tó fún ẹ. Àìgbá wàhálà wà bẹ́ẹ̀. Lábẹ́ bẹ́ẹ̀, ǹjẹ́ Islam ó sọ fún àgbà mùsùlùmí bí ká má bá àwọn kìrìtì ẹ̀ ṣe? Là wọn kò ṣe kí ni kò nálà. Ǹjẹ́ Islam ó sọ fún wa Wípé àwọn ẹni tó jẹ́ ọ̀ṣẹbọ, ká má bùkátà sọ́dọ̀ wọn là. Àsáwọn yìí lọ́dọ̀ wọn, à ń rẹ ẹran ẹran lọ́dọ̀ wọn tó bá lọ́wọ́, ìbáṣepọ̀ náà ni. A sì ń pàdé bí àwọn nǹkan pípọ̀ ṣíṣe, ìbáṣepọ̀ náà ni. Islam kò kọ́ fún wa, ṣùgbọ́n gbọ́dọ̀ kí ni gbọ́dọ̀ ní àlà. Ibi àìlálà yẹn ni ó máa mú ìtumọ̀ pé a fẹ́ kọlu ohun tí ó yẹ ká kọlu. Tó bá lọ kọlu ohun tí ó yẹ ká kọlu, wàhálà wà. Bí ẹni tó lọ kọlu pípọ̀n, bí tó kọlu kí ni tírélà, àbó kọlu àwọn mọ́tò tí ń kó rẹ̀ sí, àgbákò kan ni ẹ̀ o. Ọba kọlu wọn ṣàfẹ́kù ẹ̀ yányán, tiẹ̀ ta ọ́ tán. Ǹjẹ́ Islam ọkọ̀ fún wa ń pé kí ìjọ kan kó má bá ìjọ kan ṣe là ó fàlà sí. Ẹ jẹ́ kí n sáré fún yín lápèjú kékeré kan lọ́rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ti ṣe sí ẹ̀. Ọmọ kan wà, ọmọ kékeré kan lásìkò Ànábì, ó jẹ́ Yẹ̀húdí. Ìmọ̀ wa ń tọ́jú Ànábì, ìmọ̀ ń ràn Ànábì lọ́wọ́. Mo kò ní Yahudi, Juif, iye mùsùlùmí o. Ìmọ̀ wa ń ràn Ànábì lọ́wọ́. Yóò bá tọ́jú lé, yóò ṣọ̀tún ṣòsì fún. Yóò yẹ ká gbọ́ bẹ́ẹ̀ pa Ànábì pẹ̀lú Yahudi ṣe papọ̀, àmọ́ Ànábì fàlà sí. Ànábì wa ń bá ṣe pọ̀lú àníyàn pé tí n bá bá ṣe, ó súnmọ́ kí oríire tó wà pẹ̀lú ìmọ̀ Ànábì kó wà pẹ̀lú tiẹ̀ náà. Ọlọ́run sì ní kó ṣe bẹ́ẹ̀. Ìdí gbọ́mọ yìí báyìí kọ́, ọgbà Ànábì ṣe títí títí, Ọlọ́run wá ní kọ́mọ náà kó ṣáájú Ànábì bí ikú. Àsìkò kú ẹ̀ wá súnmọ́ tó fẹ́ kó láyé, ó ṣàárẹ̀. Ànábì wá lọ bẹ̀ wò. Ọdún mélòó ṣàbẹ̀wò ẹ̀? Ọdún mélòó? Méjì. Ó ń tọ́jú Ànábì àkọ́kọ́, Yahudi, Juif. Ó ń ṣàárẹ̀, Ànábì lọ bẹ̀ wò. Ọdún mélòó? Méjì. Ìdáhùn sọ ní àṣírí ni wọ́n ní àṣemọ́ lónìí. Islam tí wọ́n ti pa Islam mọ́ra. Ẹ̀ ń pa àwọn Yahudi, àwọn náà gbàdúrà tó káàkiri. Wọ́n ṣe wá sí fáwọn èèyàn, wọ́n fáwọn èèyàn ló jẹ, wọ́n fáwọn èèyàn ló. Ẹ̀yin mùsùlùmí, bó lẹ wà? Bó la ń bá yìí wà lọ báyìí? Ẹ̀rí wọ́n di méjì. Ànábì lọ ṣàbẹ̀wò ẹ̀. Gbàtọ́ lọ wò, wọ́n rí pé hadal walad ashraf al-maut, àsìkò kú ẹ̀ ti súnmọ́ gẹ́gẹ́ bí àwọn àmì tánàbí rí. Ìgbésẹ̀ kẹta tánàbí ó gbé lẹ́ẹ̀kan náà bí kíni? Aslim, ìrọ̀ ọmọ yìí báyìí, aslam. Ọdún mélòó? Mẹ́ta. Ànábì ò ti yóò, ṣùgbọ́n àlọ́ nìkan àti gbé Ìsìlámù fi hàn bí láwájá ohun tó ń sọ yìí kò dáa, gba Ìsìlámù kò sí. Gbàtí Ànábì sọ bẹ́ẹ̀ fún ọmọ náà, wá wojú bàbá rẹ̀ torí pé bàbá ẹ̀ bẹ́ẹ̀ mẹ́ lágbo náà. Ńgbà tó wojú bàbá rẹ̀, kí ni ń sọ yẹn pé bàbá ọgbọ́n dáná bí ń sọ. Bàbá rẹ̀ wá ń sọ fọ́mọ rẹ̀ bí kí ni? Atọ́rin Abal Qasim, ọmọ mi, ìhun tí bàbá Qasim ń sọ fún ẹ bí kò ṣe nǹkan náà, gba Islam náà. Ọmọ náà wà ní kí ni? Ashhadu an la ilaha illallah, ọ̀nà sókè báyìí, wa anna Muhammad Rasulullah. Òun jẹ́rìí pé kí ni Ọlọ́run bọ̀bá àkàṣe níbi ànábì kò ní ṣe Ọlọ́run báyìí. Wọn gbólóhùn yẹn kọ́, ọ jáde kó nú ẹ̀sìn Yahudi wọ ní Islam. Àwọn gbọ́ ohun tí ànábì sọ lẹ́yìn. Ànábì ní alhamdulillahi alladhi anqadahu minan nar. A òun dúpẹ́ fún Ọlọ́run bá tó kọ́ mọ̀ yíyá iyọ̀ kó nù náà. Ń já sí pé pẹ̀lú ẹ̀sìn Yahudi ẹ̀ ńkọ́, nù náà ló gbé wa. Ó ní gbèsè kí ni gbèsè mẹ́ta. Bí tí mò ń lọ pẹ̀lú ibi kí ni ìbáṣepọ̀ ó wà pẹ̀lú ànábì àtọmọ náà.
Bí jáde bí kí ni agbára wa ṣe pọ̀. Lábẹ́ yẹn, tí a bá fẹ́ báyẹn ṣe pọ̀ láyé, kí ni ìgbésẹ̀ àkọ́kọ́ ta láti gbé jàmá? Ìgbésẹ̀ àkọ́kọ́ ni pé o ní láti mẹni tó fẹ́ bá ṣe pọ̀ dáadáa kó tó bá ṣe pọ̀. Ibẹ̀ yẹn sẹ́ àkú síbẹ̀ lónìí. Ó ṣe àgbéyẹ̀wò onítọ̀hún dáadáa kó lè bá a fi mọ bó ṣe fẹ́ bá ṣe pọ̀. Níbi pé irúfẹ́ èèyàn wo ni? Kí ni dèdé ìbínú rẹ̀? Irúfẹ́ ẹ̀sìn wo ní sìn? Irúfẹ́ ẹ̀sìn wo ní sìn? Irúfẹ́ ẹ̀sìn wo ní ṣe? Ẹ̀sìn, ẹ̀sìn, ẹ̀sìn jàmá. Irúfẹ́ ẹ̀sìn wo ni? A gbọ́dọ̀ wádìí ẹ̀sìn wo ni. Kódà wádìí pé ńgbọ́dọ̀ gbé dé nínú ẹ̀sìn náà, gbọ́dọ̀ agbọ́dọ̀ gbé dé nínú ẹ̀sìn náà. Ṣe rí kinní yẹn sẹ́, ó pa wá lónìí gan, àkànbá yẹn ṣe pòun. Ló wá ń kó wa lọ pòun. Ẹlòmíín wà, ó ní ìyáláyà agbárí, ó sì ní pọ̀rípọ̀rí àwọn gbólóhùn ẹ̀tàn lẹ́nu tí ó fi fàyàn kó lérí nǹkan tí yẹn wà fasilima sínú nǹkan tí ò gbọ́dọ̀ ṣe kí ni ọ̀gbọ́dọ̀ wọ̀. Ìwọ sì ní ọ̀gbọ́dọ̀ tí wà fẹ́mi. Gbogbo nǹkan náà ń gbà wọlé. Ó ti kó sí tẹ́wọ́n ìmúlò aburú lòún kó sí, wọ́n á kó àti padà. Ó wà ló ti pa á lé ni. Irọ́ ló gbé dání o, ṣùgbọ́n irọ́ náà sẹ́ yóò kàlífì ẹ̀ fún ẹ, yóò ròyìn ẹ̀ fún ẹ débi pé àti kọ̀ ń pé òun ò gbà kò sí òun tó bẹ́ẹ̀. Ó wà ló ti pa mùsùlùmí lónìí. Àbá kìrìtìyẹn ṣe pòun, àwọn Yahudi, àwọn Nasara àbá ṣe pòun, àwọn olóṣà, àwọn eléégún pòun, àbá wọn ṣe pòun. Ṣé bó ti yẹ ká ṣe nìyẹn? Nínú nǹkan àkọ́kọ́ tó yẹ ká kọ́ gbèsè lákọ̀ọ́kọ́ ni pé mo fẹ́ bá lágbájá ọmọ lágbájá ṣe. A jọ fẹ́ gbénú bìró fi ṣiṣẹ́. Irúfẹ́ yẹn wò. Kí ni òdiwọ̀n ọpọlọ ẹ̀? Kí ni òdiwọ̀n ẹ̀sìn rẹ̀? Kí ni òdiwọ̀n agbára ẹ̀ níbi ń pé ká pọ́n irọ́ léwé? Ewé kí ni? Ewé gbódodo ni. Kí yẹn sì gbà lọ́dọ̀ èèyàn. Òun ló fà á lọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ wọn obìnrin lé nìkọ́, wọ́n bá wọn lọ bẹ́ẹ̀, wọ́n dèrò ṣọ́ọ̀ṣì. Wọ́n bá wọn lọ bẹ́ẹ̀, wọ́n dé léegun. Wọ́n bá wọn lọ bẹ́ẹ̀, wọ́n dé olóòṣà. Wọ́n bá wọn lọ bẹ́ẹ̀, wọ́n dẹni tí ń bọ omi, tí ń bọ òkúta, tí ń bọ Yemọja, sapata, àyọ̀rọ̀, gbogbo ẹ̀ pátápátá wọ́n ṣe lénìí. Jama já ni fura bí ká padà sẹ́yìn. Ọ̀nà ẹlòmíì, wọ́n ní náà, àwọn mùsùlùmí, gbájú obìnrin náà sẹ àwọn ìjẹun tí ẹ kíyàn fi wọn kàn bo ìjáàbù lọ́wọ́ ọba ara àwọn kìrìtíẹ́nì, ó rí pé náà, ìwà náà wà lọ́dọ̀ wọn, sí wà lọ́dọ̀ wọn, kí ló ń kó wí lẹ́nu? Wọ́n lẹ́sìn, oníwà náà wà lọ́dọ̀ wọn níwà. Tí bọ́ kọ ọkùnrin ni wọn. Obìnrin tó rí ń kó wà lérí ìwà síbẹ̀, kí ló yẹ kó ṣe? Bí wọ́n ti rí, ó ti mọ̀. Ọwọ́ akọ àwọn ìgbésẹ̀ tó fẹ́ gbé. Ẹ̀tẹ̀ wá náà, ìran obìnrin wo ni máa ń wà pàfẹ́ fi wọlé ọkọ? Tó gba gbogbo ìwà náà 100% pé ó ní lọ́wọ́ bólú fẹ́ rí. Ẹ̀ àtúnkọ́ nífa. Mẹni tó fẹ́ fẹ́, mẹni tó fẹ́ gbé sílé, kó wá mọ ọwọ́ tó fẹ́ fi bá ṣe, ọ̀tán. Tí wọ́n gbé obìnrin tó yà aláìlẹ́kọ̀ọ́ ni, bó ṣe fẹ́ ṣe gbà pẹ̀lú ẹ̀, ó mọ̀. Kò bá fẹ́ wá gbà, ó lágídí parí pátápátá sí rí ẹ̀. Ẹ̀ bó ṣe fẹ́ ṣe, ó mọ̀ ńgbà náà. Torí obìnrin mi ya karambà ní, ó yẹ ẹranko gidi. Bákan náà ọkùnrin mi ńkọ́, akọ́gi má ya èèyàn ni. Ìfẹ́ gbà, ìfẹ́ gbà ni ó mọ̀ sọ tó bọ́ sálì kìyàmọ̀. Ǹjẹ́ a gbọ́dọ̀ mẹni tá a fẹ́ bá ṣe? Ká tó bá ṣe. Ẹ̀sìn wo ní sìn? Iṣẹ́ wo ní ṣe? Làákàyè rẹ̀ ń bológbédé, ó gbọ́dọ̀ mọ. Àárín làákàyè mi lọ. Bá tún náà ibìkan, wọ́n fẹ́ sọ̀rọ̀ wọn, ó dákẹ́. Kọ́ mọ sọ mẹ́tàlá fún ẹ, sì ṣe bí ẹni tó gbọ́ pápá, wọ́n bá kó ẹ lọ. Ànábì ní Akhwaf ma akhafu alaykum kullu munafikin alimun lisan. Ihun tó ń páyẹ̀ lé wa lórí jù láyé lónìí náà ni gbogbo ẹni tó jẹ́ mùnáfìkì tó wá láhán, ó láhán, ọ̀pọ̀ láyé bí ó ní ahọ́n, wàlá ó ní ahọ́n, ó ní àwọn movement tó wọn bá rí sẹ́ ó ní gbé náà ó tọ̀rọ̀ ní sọ. Ọlọ́run kò ló tẹnu kọ̀ọ̀kan wa, Ọlọ́run kò má fi wálẹ̀ níbi ìbáṣepọ̀, ìbálòpọ̀ pẹ̀lú àwa fún ara wa. Kí Ọlọ́run bá aláìlẹ̀kà kí ọlá tó dáàbò kó má sọ wá nù mọ́ ẹ̀ka tẹ̀sìn wálẹ̀ ká lọ mú nǹkan mí lẹ́sìn kó lọ́ọ́ fi ṣe ní ìgbésí ayé wa. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Mo ń bọ̀ kò tí ì lè.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalam ala nabiyyil huda Muhammadin bin Abdullahi wa ala alihi wa ashabihi ajma'in, amma ba'd. Adúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Atọrọ bẹ́ẹ̀ fún gbogbo ara ilé ẹ̀ látòkè délẹ̀, láwọn ẹ̀ńtọ́ sí lọ́wọ́ bá pọ̀lú ẹ̀ àtàwọn sahabatul kiram, kọ́lọ́ jẹ́ kí alkiyama kó dáa kó dùn fẹ́ nìkan kan ju ayé wọn lọ. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Jama, ihun tí a ń ṣàlàyé ẹ̀ lọ fúnra wa, òun náà ni pé gbogbo ẹni tá a fẹ́ bá ṣe láyé kọ́, a ní láti mọ onítọ̀hún ní pé a bá ṣe. Àwọn èwo ló wá pọ̀ láwùjọ títí wa mùsùlùmí báyìí? Wọn náà Christian, al-Yahud an-Nasara. Kí lẹ̀sìn wọn? Ẹ̀sìn Masih lọ́jọ́ sọ, ká lọ ṣọ́ọ̀ṣì, ká gbàdúrà, ẹ̀sìn wọn ni. Tó bá wà àwọn bírò lẹ́ni lóríṣiríṣi, àwọn náà pọ̀ mẹ́. Báwo ló ṣe yẹ ká bá wọn ṣe gbà? Torí bó ti di àdánwò. Báwo ló ṣe yẹ ká bá wọn ṣe gbà? Ṣé ẹ̀sìn mà tí wọ́n bá pọ̀ lóyìn ní gbogbo ìgbà tó, Ọlọ́run kò ṣàánú. Kò ní yóò dilẹ̀ ṣú ọ̀la, yóò dilẹ̀ ṣú ọ̀túnla. Ṣé o mà díẹ̀díẹ̀ yóò máa ju gbólóhùn náà fún ẹ. Tó bá ń bọ́ ló ṣàṣe díẹ̀díẹ̀ yóò máa ju fún ẹ, pàápàá jùlọ tó bá lọ débi pé o ní problem, Ọlọ́run dé sínú gbèsè ayé ẹ pé lágbájá ọmọ lágbájá ìfọ́rìn nígbà ọgbà àwọn ẹ̀ṣẹ̀ kan, wọ́n fẹ́ yú ẹ̀ṣẹ̀ náà kó nínú gbèsè ayé ẹ, ìfọ́rìn ní máa ran gbogbo tó máa lò sí láyé kó má gbọ́. Ó ní pé yóò fi tọ̀hún lù ẹ́ nísìnyí pé wà ó sì jókòó síbẹ̀ fẹ́ kú ni. Bí ètò wa gan báyìí báyìí ni wọ́n ti bọ́ síwájú òṣà wá ti gbé erí fún ẹ nísìnyí ó ti tán. Wọ́n náà mọ̀ á wò pé ẹ wá ẹbí kọ́kàn fi wẹ́ pòun kí n sì lálàáfíà kí n padà sí Islam mi padà ni. Ọlọ́bẹ̀ ni tó bá lọ tó bá dé kọ mita ala shirk, ala shirk, mita ala shirk, ó kú sí kíni sórí ẹ̀bọ. Wọ́n mùsùlùmí tó ń kírun látàárọ̀ ayé, òun Ọlọ́run kàn ní lágbájá ọmọ lágbájá kò fẹ́ràn ẹ̀ṣẹ̀, kò mí kó wá bá mi pẹ̀lú ẹ̀ṣẹ̀, òun ni máa ra ìṣó. Tó bá ti gbẹ̀ṣẹ̀ náà bó ṣe á gbé kúrò fún ẹ ní tí ò tó nǹkan lọ fẹ́ lò bóyá fún ni ló gbèsè ló jẹ tán ìfọ̀rí bá lọ. Tó bá lọ bọ́ sí kíá ẹ, bí ẹ̀sìn ẹ ò bá yí ẹ dáadáa, kó mẹ̀sìn dáadáa, kó mọ Ọlọ́run dáadáa, Ọlọ́run fẹ́ràn ẹ̀ṣẹ̀ ọtá bó ṣe lọ nìyẹn. Náà fi ní ká mẹ́ta fẹ́ bá ṣe ká tó ṣe kíni ká tó bá ṣe. Tó bá jẹ́ àwọn tí bíbá yìí náà ni, tó bá máa ṣe Níbi iṣẹ́ lẹ́ẹ̀kan náà, lórúkọ Jésù, lórúkọ ẹ̀jẹ̀ Jésù, lẹ́ẹ̀kan náà kan náà. Níbi iṣẹ́ wọ́n ti ṣe mísà sí ẹ lérí gíjágíjá. Wọ́n á ní Islam pẹ̀lú ẹ̀sìn wa, ẹ̀sìn kankan náà ni, ìyàtọ̀ sínú ẹ̀. Ẹ̀dá pé nǹkó rẹ̀ ní kankan o, ṣùgbọ́n mo ń ṣàlàyé bó ṣe yẹ kí bó ṣe wà àti bó ṣe yẹ kó lọ. Npẹ́sìn kankan náà ni, ìyàtọ̀ sínú ẹ̀, ìyàtọ̀ wà nú ẹ̀ o. Àjọ kásùbà láàárọ̀ yìí o, àyílà àjọ kí o, alásàárì àjọ fẹ́ kí o, magribi àjọ, ìṣáyà àjọ fẹ́ kí o, ìjọ jimá àjọ mọ́sáàsì o, bàbá àjọ ṣọ́ọ̀ṣì yìí náà àjọ fẹ́ lọ o. Àmọ́ àwọn gbólóhùn kan tó máa ń gbé síwájú láti fàyà sínú kíni, sínú ẹ̀sìn wọn fí mùsùlùmí tó bá nílà káyì, òun ló ṣokùnfà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin mùsùlùmí lè nǹkan wọn lọ fẹ́ wọn ní ọkọ. Ẹ̀sìn kankan náà ni, ẹ̀sìn kankan náà ni. Pàápàá jùlọ tó bá dín kó bá bẹ lọ́dọ̀ wọn kọ́, wàhálà dé. Ń gbé kìrìtíẹ̀ kan dúró ń sọ fúnbìnrin mùsùlùmí tó gbẹ́sìn ẹ̀ yé, tí ò mọ̀ bí wọ́n gbèsè ayé. Mùsùlùmí kan wá dúró, kò ní nǹkan kan lọ́wọ́, yóò ṣe wájú onítọ̀hún ló pẹ́fẹ́rí ẹ̀ mùsùlùmí tí kò ní nǹkan kan lọ́wọ́ lọ. Lábala kìíní yẹn dàpọ̀, àwọn ẹni tó ń ṣẹ̀sìn kìrìtíẹ̀ náà, ẹ má bínú o. Kí ni àkídà wọn gangan? Ohun tó wà nínú àdìọ́kàn wọn nípa Ìsá tí wọ́n sọ pé àwọn tẹ̀lé. Ẹ máa gbọ́ o, wọ́n kọ́kọ́ sọ pé Ìsá ọmọ Ọlọ́run ọba ni, ọmọ Ọlọ́run. Ẹ máa gbọ́ o, ọmọ Ọlọ́run ọba ni Ìsá. Ṣọlọ́run bímọ ni? Ọ̀dà tàwa níyàwó ẹ̀? Maria, Mariam. Ẹ máa tó fà ọ̀dà pé ọ̀nà àrà tọ́lọ́run gbé ọ̀rọ̀ Ìsá gbà fi wáyé náà fi ń sọ ohun tí wọ́n ń sọ yẹn pé Ìsá ọmọ Ọlọ́run ọba, torí pé nìkan ò bá Mariam sùn tó fi lóyún. Ọlọ́run ṣe ọ̀rọ̀ ẹ̀ gbọ̀nà àrà bó ti ṣe ọ̀rọ̀ ànábì Ádámù gbọ̀nà àrà. Wọ́n ṣe mú Ádámù ní ọmọ Ọlọ́run torí pé òun ò ní bàbá, kò sì níyà, èèyàn sí ní òun ní bàbá gbogbo wa, ló fi ajá sí pé Ìsá náà mú ní kíni, ọmọ Ọlọ́run. Ibẹ̀ ẹ̀ kọ́ ẹ̀rí pé wọ́n ti pe àpè mára ohun tí wọ́n gbọ́dọ̀ pè mọ́ Ọlọ́run lára, wọ́n ti pè mọ́ Ọlọ́run lára gbọ́ Ọlọ́run bá bímọ, ìjà gbọ́ Ọlọ́run bá bóbìnrin sùn nìyẹn. Bí ọ̀rọ̀ àwọn ẹnìkan pé àwọn màláìka ńkọ́, àwọn lóbìnrin Ọlọ́run. Allahu Akbar. Ọlọ́run ní am khalaqnal malaikata inatha wa hum shahidun. Ṣáwa àwa dá àwọn màláìka lóbìnrin tẹ́yìn rí pé à ń dá àwọn lóbìnrin báyìí tẹ́rí. Kọ́lọ́mọdé àsọ̀sọ̀kúsọ. Wọ́n náà mọ Ọlọ́run ni. Tàbá sì rí ọmọ àríyá, àbá sì rí ìyá rí bàbá, nítorí pé bàbá ní ó bá yàwó ẹ̀sùn ló fi bímọ. Ń já sí pé wọ́n sọ pé Ọlọ́run bá bá Màríyámù sùn, ó ṣe kí ló fi bímọ nìyẹn. Ẹ dákun, bí yóò bàbá yẹn sùn láyé, á sàṣọ igi àbí sọ pé oníṣìnà Ọlọ́run nísìn. Ọ̀dà igi náà tí wọ́n so igi ni o, tálẹ́ tó so igi náà, bàbá wọn lójú kò so igi, bí wọn pẹ́ wọn lójú kò so igi fún wọn. Sàdáàkì èlò ni tí wọ́n gbà? Àwọn tàbí lọ bí igi tí wọ́n bá wọn jókòó tó fi so igi náà nínú tí àwọn ẹ̀dùgbé kà lẹ́gbẹ̀ẹ́ rí, nítorí pé nǹkan ẹ̀yọ̀kan tẹ́ sọ ẹsẹ̀ yóò máa fà àwọn nǹkan tí mo sọ, yóò máa fà wá wà ní ọ̀pọ̀lọpọ̀ wà. Maria ó bímọ ọmọ Ọlọ́run kálí mọ sáà máa ń so igi. Ta ló so igi? Ta ni bàbá Ọlọ́run ọba tó dúró tó fi gba Mariam tó fi á di ìyàwó Ọlọ́run? Inna lillahi wa inna ilayhi raji'un. Mùsùlùmí eré wa gbọ́dọ̀ pé ṣẹ́ni tó wà lẹ́yìn kò ní kò lọ jìnnà kama o, yóò kò rìfrẹ́ṣì kò rí wò. Ibẹ̀ ẹ̀kọ́ ẹ̀rí pé wọ́n ti ń rí Ọlọ́run ọba fín lákọ̀ọ́kọ́ nípa ọmọ Ọlọ́run ọba ni. Èyí ní ọ̀nà kan ní ìfẹ́ lọ jìnnà pẹ̀. Ọ̀nà ẹlẹ́kejì wọ́n yí bírí, wọ́n wá ń pe Ìsá gangan ní Ọlọ́run ọba. Láìfìrí pé inú àdúrà wọn máa ń jáde bí kíni lórúkọ Jésù, Jésù Olùgbàlà, Jésù Ọlọ́run ọba, Ọlọ́run ọba ẹ̀mí mímọ́. Allahu Akbar. Ọlọ́run ọba Jésù tí wọ́n yín sá nìyẹn. Ṣé Jésù Ìsá, ṣóun ló dá ìwọ tó ń sìn ni? Ṣóun ní fi ẹ́ ṣe kò ń gẹ́ tó fi ń rí jẹ tó fi ń rí mu ni? Ṣóun ló ṣú ẹgbà tó wà nínú ìyá ẹ ni? Ìgbà tó wá wá sáyé kí tó fi dàgbà wọn ní ṣú ẹ. Àwa ní ìjọba ọ̀run dání Jésù. Mùsùlùmí rí ẹ̀kọ́ pé ọgbọ́dọ̀ máa nǹkan yìí o, tó bá mọ nǹkan burúkú ni àti kó sínú wàhálà ìdààmú látàrí dálì kìyàmà, ó rọrùn fún ẹ bàjẹ́. Ṣé orí owó yẹn sẹ́ òun ó tàn, àmọ́ ohun tó fẹ́ dálẹ̀ kò ní tán, torí ó fẹ́ dáadáa kú dálẹ̀ nínú àkídà nínú ẹ̀mí ẹ̀ tó mọ̀. Ìwòsàn tó ń wá káàkiri fẹ́ dá kẹlẹ̀ nínú àkídà ẹ̀ tó mọ̀. Jàmá lákàyè wá gbọ́dọ̀ pé káwọ́ ẹ̀sìn wa mùsùlùmí, àwa la fi jìnnà sí mímọ̀ ẹ̀sìn lónìí jù. Ń gbé ká jókòó kọ́ ìmọ̀ ẹ̀sìn, wàláyà jìnnà sí gán. Àwọn onítọ̀hún dá gbé irọ́ náà gbé dání sẹ́, wọ́n kó wọ́n ná kólé kan rẹ̀ alówó ṣọ́ọ̀ṣì bí ṣe máa ń kún gbogbo ọjọ́ nísìn. Wọ́n jókòó lájókòó pọ̀, àwọn ọmọ àwọn wọn wí pé kí ni mùsùlùmí ẹ̀ tó jẹ́ obìnrin ẹ̀ kíwẹ̀ kíké ọlálà, ẹ má falà sí, ẹ má fi àlà sí. Inú aburú tẹ́ máa kó sí náà ní ẹ máa kó sínú aburú yìí. Wọ́n fẹ́ jókòó wá sí, wọ́n fẹ́ jókòó lè kí ó kẹ́kọ̀ọ́, wọ́n fẹ́ parí ẹ̀ ọ̀rọ̀ àfáàní ọ̀sán àfáàní oníbàjẹ́ ni wọ́n, oníkíní kan ni wọ́n. Àwọn tẹ́ ń lọ bá ń kọ́ onígbòrò làwọn. Àwọn amú ìbàjẹ́ ọ̀kan lára àfáàyọ̀ kan táfà iṣẹ́ ànábì Ọlọ́run kì í ṣe Ọlọ́run ọba, àwọn amúdá níbi sọ pé kí ni èèyàn burúkú ni wọ́n. Ìwọ ń kọ́ èèyàn rẹ nìwọ náà, ṣé wọn ọ̀nà àṣìṣe ni? Ìwà wo gbólóhùn yìí báwọn tí ń kó bá wa nù gbèsè ayé wa. Àwọn ń sá fún ilé ẹ̀kọ́ láti kẹ́kọ̀ọ́. Àwọn ọmọ wa mùsùlùmí kan tó jẹ́ obìnrin, ọmọ kéèké tó jẹ́ kẹ́kọ̀ọ́ ńkọ́ ayẹ̀ wọn pé kí ni àfáà náà ní kíní. Àfáà ọ̀kan máa ń lò jẹ́lẹ̀ fún gbogbo yẹn láyé ni. Àwọn ọmọ mùsùlùmí tó jẹ́ obìnrin wọn mẹ̀sìn mọ́. Ìwà wo ibi tí wọ́n lọ, wọ́n wá jẹ́ pé gbogbo iléèwé táwọn tó ń dá lérí àníyàn kan sẹ́, wọ́n dá lẹ̀ ohun tán fẹ́ ṣe lábẹ́ wọ́n sì ń rí ṣe pọ̀lú àwọn ọmọ wa. Lórí pé kí ni wọ́n mú ọpọlọ àwọn ọmọ wa, wọ́n yí padà. Àwọn abá kìrìtì àwọn bá wọn lọ pọ́ùn pọ̀lú kí ni ìpèpè pé kí ni náà mímọ̀ ni ọjọ́ gba dọ̀tọ̀rọ̀ bákan náà ni ọjọ́ ṣe kíní kan bákan náà, ìṣègbè ayé wọn bára wọn mú, wọn ṣe kíní kan kan, wọn nífẹ̀ẹ́ ara wọn. Ee, inna lillahi wa inna ilayhi raji'un. Ọlọ́run bá kọ́ pátápátá ni ó kọ́. Torí wala tunkihul mushrikina hatta yu'minu wala abdun mu'minun khayrun min mushrikin walau a'jabakum. Ọlọ́run ẹ̀ má dánwò láyé kẹ́ fi ọmọ yín mùsùlùmí lóbìnrin fáwọn ẹni tí kì í ṣe mùsùlùmí. Ṣé mùsùlùmí ni wọ́n? Ọlọ́run wa tó wá parí ẹ̀, ó ní ká rí ẹrú lọ́kùnrin tó jẹ́ mùsùlùmí tí ò ní nǹkan kan lọ́wọ́ láyé kó gbọ́ máa rẹ obìnrin tí kì í ṣẹrú fún. Ọlọ́run ní ó lọ́lá fún ẹjú pé kọ́ lọ pé fẹ́ni tá à ń wí ìbáyìí tó sọ pé ó lówó lọ́wọ́ àbó ní kankan lọ́wọ́ lọ. Ẹ wá bẹ àìní màmí tó sún wa dé. Kọ́lọ́run kó ṣàmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ ohun tí ń bẹnu agbárí àwọn èèyàn yìí báyìí òun nìyẹn láti fà wá. Bí kan kọ́kọ́ o, ẹ̀sìn náà kó dàrú mọ́ wa lọ́wọ́. Tẹ́lẹ̀ ẹ̀sìn bá dàrú mọ́ wa lọ́wọ́, ayé wo dàrú, báyìí bá dàrú, nusàrí ó dàrú, bọ́ba kìá mọ̀ ṣòro ọ̀tán. Kí ló sún wọn débẹ̀? Hasadan, kìí ta ẹ̀gàn nínú ẹ̀mí wọn bí kí ni àwọn eléyìí á ṣe fún wọn. Ní tó sún wọn débẹ̀ nìyẹn. Wadda kathirun min ahli kitab law yaruddunakum min ba'di dinikum iman. Wadda kathirun min ahli kitab. Ọ̀pọ̀ nínú àwọn ẹni tí a fún tírà nǹkan, wọ́n nífẹ̀ẹ́ sí pé kí àwọn yí yín padà kó lè rí ẹ̀sìn yín. Kuffaran hasadan, gbé kẹ́ di kèfèrí ní ti ìkórìíra lẹ́yìn tẹ́ ti gbọ́ Ọlọ́run ọba gbọ́. Bí tán lọ pọ̀lú yín ni. Jẹ́ wọ́n pé Jésù ní kíni Ọlọ́run ọba. Gbogbo tí mo wá kà sílẹ̀, èwo ni Jésù mẹ́? Ọlọ́run wá parí ẹ̀, ẹ wò ó. Ọlọ́run sọ fún Ànábì Muhammad, wa idh qala Allahu ya Isa.
Ọlọ́run ní eré ànábì ṣèrántí ńgbà tí èmi Ọlọ́run bá tí mo sọ báyìí pé ya Isa Maryam, ìwọ Isa Maryam, a anta qulta linnas ittakhidhuni wa ummiya ilahayni min dunillah. Ṣé ìrọ̀ Isa ló ń sọ fún àwọn èèyàn wípé kí wọ́n mú ìrẹ́ Isa àti ìyá rẹ̀ ní Ọlọ́run méjì lẹ́yìn mi Ọlọ́run bá? Ẹ ò béèrè tọ́lọ́run bá béèrè o, káwọn sì fi Isa tó fún ní qal Isa sọ báyìí méjì ní subhanak, mímọ́ fún ìrẹ́ Ọlọ́run bá. Kó ní gbogbo ìkíni tó jẹ́ nǹkan ẹbọ mímọ́ fún ọmọ kó mẹ́ẹ̀pọ́n dandan. Subhanak, mímọ́ fún ìrẹ́ Ọlọ́run ọba. Kọjá sí pé kí n máa pe àpè mára ohun tí kìí ṣe ẹ̀tọ́ mi, kí n máa pe mára ẹ̀tọ́ ká síyàn wọ́n Ọlọ́run lónìí, wọ́n nìkan la máa sìn. Àkóòlà máa lè sàlẹ̀ ibi hak n tí ń ṣe ẹ̀tọ́ ti tèmi kí á pè àpè mára ẹ̀ ń gbé kẹ́ máa sìn mí, ẹ̀tọ́ mi kọ́. Ìsá ní sọ̀rọ̀ ní fọ́rọ̀ ẹ̀ máa yẹn o. Èsì tí Ìsá fún lẹ gbọ́ yẹn ní Suratul Maida. Wọ́n ní èmi Ìsá mi ń sọ kankan fún ọ bí ìgbà yìí ṣe ohun tí rẹ̀ Ọlọ́run bá tó pa mí láṣẹ bí kì í sọ fún ọ. Ìbéèrè mi lábẹ́ ẹni tí a mọ̀ sí Ọlọ́run ọba ìmọ̀ ń jẹun, Ọlọ́run máa ń jẹun níbo la ti gbé rí Ọlọ́run ń jẹun padà. Ìsá àtìyá ẹ̀ Maria tẹ́ ń pè ní Ọlọ́run ọmọ, Ọlọ́run bàbá, Ọlọ́run ẹ̀mí mímọ́ tẹ̀ ń sọ. Maria kí jẹun, Ìsá ìjẹun. Ọlọ́run ní káàná ya'kulani ta'am, ìkéní kejì wọn máa ń jẹun. Ń já sí pé ìran Ọlọ́run ọba kan kì í ṣe kí ni kì í jẹun. Ẹ padà kún bẹ̀. Ẹ̀yin mùsùlùmí àṣírí ìmọ̀lẹ̀ ń gbọ́ yẹn kẹ́ mọ̀ tó yẹ kẹ́ ṣe gbèsè àyè. Táwọn gbà ọ̀nà burúkú la ń gbà, ọ̀nà tó léwu yéyé. Ọlọ́run tó àṣírí ẹ̀fọn mékìní wọ́n ń fẹ́ láti nù wá. Nǹkan kan ló súnmọ́ débẹ̀ o, kì í ta ìkórìíra ẹ̀ gan. Wọ́n á gbé wá ní gbé wá ń pa àwọn fẹ́ràn wa, kì í ṣe nǹkan sí òun láti sọ̀rọ̀ nípa Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n á ràn sí, wọ́n á ràn sí. Wọ́n ṣe gbogbo ayé, wọ́n yí gbogbo ayé, wọ́n yí sí fọ́ọ̀mù burúkú. Islam fẹ́ jẹ́ Islam mọ́. Mùsùlùmí Àníkẹ́ báyẹn kan jà lá. Àmọ́ mẹ̀sìn ẹlẹ́sìn gbẹ́sìn mi ni wọ́n fàlà sí pé náà iṣẹ́ tá a wà yé o, ìwà mi sọ̀rọ̀ bí. Ìwà kan bá báyìí mẹ̀sìn ẹ̀ kó sì mọ ohun tó jẹ́ ìpìlẹ̀ àkídà wọn. Wọ́n ní lórúkọ Jésù, lórúkọ ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ kí ló ní ṣe pẹ̀lú gbèsè ayé ẹ̀, lórúkọ omi ara Jésù, omi ẹ̀, gbogbo àwọn akẹ́wọ́ lọ́mọ ní mùsùlùmí má bí wọ́n. Wọ́n ní Ọlọ́run mẹ́ta lọ́kàn, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Ọdún Ọlọ́run mélòó mẹ́ta. Dájúdájú ọ̀ṣẹ̀bọ gidi ni wọ́n. Wọ́n bá wọn ṣe nǹkan kò fẹ́ra sí. Alágbọ́lọ̀ wà nínú ẹ̀ kán. Báwa bí irú pọ̀lú náà kò ṣe lákàyè. Èmi ní kò bá wọn jà. Ìsìláàmù fẹ́ ń gbé, kódà Ìsìláàmù fẹ́ ń gbé kíyàn fi ìwà Ìsìláàmù fi bá wọn ṣe dáadáa. Ìwà Ìsìláàmù làwọn wá gbà lónìí, àwọn wá gba ìwà karambà ní ọmọ àtàwọn mùsùlùmí àgbà lọ́wọ́. Àbá tó gbé gbọ́n bí ẹni tó fẹ́ ṣe yẹn ṣùtà. Ìwà ìrẹ̀lẹ̀ àlọ́ fi bá wọn ṣe. Ìwà ìrẹ̀lẹ̀, ìwà ọmọlúwàbí, ìwà ń pẹ́ ká má jalè. Ẹ̀rí wọ́n ń jalè, wọ́n tún kọ́ ara rẹ̀ lónìí. Wọ́n bá parí ẹ̀ ní àwọn àlà ń jalè. Wọ́n á ka mùsùlùmí sáré wọn bí kí ni àwọn mùsùlùmí àwọn náà jalè. Wọ́n ń jẹ́ olówó, wọ́n ń jẹ́ owó ìjọba mùsùlùmí, wọ́n ń jẹ́ owó àwọn màálù. Orúkọ ọ̀gbọ́dọ̀ sí láàrin wọn. Àdéhùn tó bá bá wọn ní tẹ̀lé, mọ́jà bá wọn. Ìsìláàmù fẹ́ bẹ́ẹ̀. Tí wọ́n bá ń bẹ pẹ̀lú ẹnu lé, jẹ́ kán rí fọkànbalẹ̀ pé èhé o, ẹni rẹ ní bẹ pẹ̀lú tàwọn. Níbi pé tó bá ní owó náwó fún wọn kó kán fi rí jẹ kán rí mu mọ́ kán má sùn lébi.
Tó bá bẹ́lá gbangba lé táwọn ń ṣe kòlómì tó ń ṣe ahun àìmọ́ mọ́ tan ìmọ́lẹ̀ sínú ilé, tan ìmọ́lẹ̀ sínú ilé pẹ̀lú àníyàn pé kí ni kọ́lọ́hún ládẹ̀ kó mọ bá tí kò máa wọ̀. Nǹkan tí Islam fẹ́ nìyẹn. Àwọn ló lahun. Mùsùlùmí ò gbọ́dọ̀ já láhun. Fi owó ẹ fi pè wọ́n sún Islam, nítorí pé Islam lọ́nà inna dina inda Allahi Islam. Ọ̀dọ́ kan ṣoṣo náà nìyẹn, kò pé méjì. Gbọ́dọ̀ àwọn sọ pé àwọn ẹlẹ́sìn kejì, ẹ̀sìn kan pé méjì, ẹ̀sìn ọ̀kan ni o. Torí pé Ọlọ́run bá ń kọ́ kò ní gbẹ̀sìn kankan lọ́dọ̀ àti ìfìyín nígbà ṣe Islam. Lẹ́yìn Islam kò sí nǹkan kan mọ́. Islam ó tún ni Islam èyí tí Ànábì ṣe gangan, alaykum sunnati, sunna mi Ànábì ní kẹ́ múdára mi sọ bẹ́ẹ̀. Ó sì wá sọ pé kí àwọn ìjọ kọ̀ọ̀kan pín, yóò pín, yóò pín, yóò pín, ṣùgbọ́n ìjọ wọn Ànábì ńkọ́ yóò pín sí ọ̀nà 73, ọyọ̀ kan nínú ẹ̀ ní kíni wọ́n fẹ́ wà lìjọ́nà, ìjókòó ńkọ́ inú náà. Àwọn Yahudi, àwọn Nasara sọ àwọn náà wọ́n pín 72, 71, wọ́n pín bẹ́ẹ̀. Ẹ̀fẹ́ àwọn olónìí àyìnbá ṣọ́ọ̀ṣì rẹpẹtẹ. Ọwọ́ aburú káwá rí pé mùsùlùmí ńkọ́ òun ní kọ́ ṣọ́ọ̀ṣì, mọ́sálásí kò lókọ́ tó kó láyé náà. Kí ni mú asun débẹ̀? Nakhsha tusibana da'ira. Àìṣe fún wọn kí aburú wọn kó wọn bá kàn wọn. Aburú wọn fi ṣe ẹlẹ́yìn Ọlọ́run jẹ̀mọ́. Ká falasi. Ǹjẹ́ ń bí àyè falasi náà ńkọ́, àìgbàgbọ́ yẹ ẹ̀sìn wọn ńkọ́, òun ló ṣokùnfà gan láti sọ pé a bá wọn kópa nípa ọdún tí wọ́n ṣe. Wọ́n á ní àwa mùsùlùmí ńkọ́, a fẹ́ ṣe ọdún pọ̀ wọn nínú bírò. Organiser ẹ̀ bẹ́ẹ̀ kwa, ọ̀gbọ́n participer yẹrọ o. Kí ló wá ṣe bí iṣẹ́? Wá ṣe bí iṣẹ́. Est-ce que ọdún pa yín pọ̀? Yà ó pa yín pọ̀. Lẹ́fìmọ̀ lónìí láwọn ṣọ́ọ̀bù míì tí wọ́n ṣí kalẹ̀, àwọn mùsùlùmí tí wọ́n ṣí ṣọ́ọ̀bù kalẹ̀. Ọba gba kìrìtíẹ̀n síbi iṣẹ́ àbí kìrìtíẹ̀n síbi iṣẹ́, iṣẹ́ kùtù ni o, àbí iṣẹ́ kìíní kan tó gbà síbi iṣẹ́ sẹ́, fi ìwà mùsùlùmí fi bá wọn ṣe kókó wọn ṣẹ́ tó tọ́. Mọ̀kọ́ ẹ bá sọ ṣọ́ọ̀ṣì ẹ inú ilé ṣọ́ọ̀bù ẹni ṣọ́ọ̀ṣì mísà láàárọ̀ bá tó bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn olè o, ó lè gidi. Mùsùlùmí ṣe làákàyè. Lákọ̀ọ́kọ́ ọkùnrin wọn ṣapẹ́ láàárọ̀ náà, gbogbo nǹkan tó ṣe wọ́n mọ ohun tó ń pè lẹ́nu ni. Àwa mùsùlùmí ẹ ká ṣe làákàyè, ẹ ká súnmọ́ Ọlọ́hun, ká gbọ́ Ọlọ́hun ọba mọ̀ dáadáa, ká di ọ̀rọ̀ mẹ́sìn wa dáadáa. Wọn ní ká báyà kankan jà o, wọn ní ká lùyàn kan o, wọn ní ká búyàn kankan o. Arif arif alil alil, pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìrọ̀ dẹ̀dẹ̀ lára mùsùlùmí, ìwà tó tọ́ ká gbá wọn ṣe. Àmọ́ kò gbọ́dọ̀ ọ̀rọ̀ débi pé ká wá yẹ̀yẹ́ ẹ̀sìn wa, nítorí pé yẹ̀yẹ́ mú rí sí mùsùlùmí kó ṣí ṣọ́ọ̀bù couturier, kó ṣí ṣọ́ọ̀bù mécanicien, kó ṣí ṣọ́ọ̀bù kí ni soudeur, àwọn akẹ́kọ̀ọ́ gbogbo wọn ṣí kalẹ̀, wọ́n yẹn gbé kí ni ká tó ṣe nǹkan kan láàárọ̀, má ṣílẹ̀kùn báyìí kọ́, wọ́n fẹ́ ṣàpẹ́ fún ṣe mísà wákàtí kan. Ọ̀gá iléeṣẹ́ ó kú sáyé ni, wọ́n ti pa ẹ́ ni. Wo yàrá gbé lọ, jẹ́ kó lọ sí ẹ láyé bẹ́ẹ̀ o, kó lè bá mọ ohun tó kàn ní gbèsè ayé o, torí ìlọ́gbé ẹ̀sìn bẹ́ẹ̀ wọ́n fẹ́ wúlò ju ayé tó wà náà lọ pẹ̀lú gbogbo nǹkan tó ṣe yìí. Ó ti kú, ó ti kú o. Islam ẹ̀sìn kan ni tí ò fẹ́ kíyàn fi gbogbo nǹkan lẹ̀ gbalaja, kò sì fẹ́ kíyàn kàràjọ ṣe nǹkan ní kí ni wọ́n tún wọ́n sí. Wa kadhalika ja'alnakum ummatan wasata, wọ́n tún wọ́n sí Islam fẹ́. Ǹjẹ́ wọ́n organize ẹ̀ ń bí iṣẹ́, àfẹ́sọ ọdún kan bí iṣẹ́, abọ́lọ̀ máa ṣọmọ papọ̀ fọdún náà, aṣọ funfun ní kẹwọ̀ wá, àfẹ́ lọ ṣe kinní kan, àfẹ́ kùnrin, àfẹ́ irọ́ o, kò sí ohun tó jọ o, kò sí ohun tí ó jọ, kò sí ohun tó jọ. Lakum dinukum waliya din. Tọ̀tọ̀ lájọ́ ń lọ o, ẹ̀sìn yín lẹ̀sìn yín, ẹ̀sìn tiwa ní kí ni tiwa, titiwa ọ̀pá títí yín o, ẹ̀yin lè ṣùwází ẹ̀sìn yẹn fúnra yín, kì í ṣẹ̀sìn tọ́lọ́wọ̀n ọba. Jẹ́ àwọn mùsùlùmí a gbọ́dọ̀ ṣe làákàyè, èrò a gbọ́dọ̀ pé bí tàbí pàdé yìí báyìí, ibi iṣẹ́ ó pa yín pọ̀, nǹkan ó pa yín pọ̀, kí ló pa yín pọ̀? Ibi iṣẹ́. Ẹ̀sìn pa yín pọ̀ nílà, èwo ń tẹ̀sí ibi iṣẹ́? Ìmúra kálukú pọ̀lú ìmúra ẹni. Àwọn ilé agbá níbi àkórìíra méjì náà fún ẹ̀sìn ẹ̀ka kò wọ ibi iṣẹ́ kankan, má gbé ìjáàbù wọ ibi iṣẹ́, ó wà ní òfin ìjọba ni, má gbé ìjáàbù wọ ibi iṣẹ́. Àwọn ẹlòmíì wà lápá lára níbi pé kí ni ẹlòmíì mùsùlùmí sílé, ó sílé ìwé ẹ̀sìn mùsùlùmí ó fara mọ́ pé kí obìnrin kó bo eré ẹ̀ mọ́lẹ̀, sábà aburú tó wà ń bẹ̀. Àwọn gan wà ní ilé ìgbé wọn, Mùsùlùmí tó jẹ́ mùsùlùmí tó ní làákàyè tó tẹ́rí ẹ pé ó yẹ kó fọwọ́ sí pé bísímìláyì ni àwọn àdúgbò mùsùlùmí lónìí, àwọn là ń gbógun tì lónìí. Jíjọba bá wọ ìjáàbù yóò bo lògó náà, lògó wo ni lògó tẹ́ ń gbé káàkiri? Yóò bo àwọn tán wọ̀ uniform tó yóò bo mọ́lẹ̀. Kó bá bo mọ́lẹ̀ kọ́ kì bẹ́ẹ̀ sì náà ṣe. Ẹ̀sìn wa ló sọ mí ká bo nǹkan abẹ́ nítorí aburú tá a máa ń wà nù ẹ̀. Jẹ́ nínú àwọn ọ̀nà tí kò dá ńkọ́ ni kí ẹ máa ṣe lílẹ̀ káàkiri. Ẹ̀rí ọgbọ́dọ̀ lálà níbi iṣẹ́, ìwọ ìyàwó lé ọdẹ́bi iṣẹ́, ọkùnrin àbọ̀ ẹ̀ lọ́wọ́ làwọn Islam sọ bẹ́ẹ̀ oníkan kìsì fún ẹ. Ìbọn lọ́wọ́ kò pa yín pọ̀, bonjour ló sà pa yín pọ̀ náà. Mùsùlùmí abẹ́ kí ni salamu aleykum ló pa yín pọ̀ náà. Kódà bọ́ àwọn bá sálámà sí pé asalaamu aleykum wa rahmatulah, bá sọ dáadáa sẹ́ dá padà fún wọn, wa aleykum salam. Ó lè ṣiṣẹ́ lára ẹ̀ kó gba Islam. Ǹjẹ́ ìdálà yẹn kọ́ ọ wà clear, agbọ́lọ̀ falasi láàfin rí sinmi níbi ọ̀rọ̀ ẹ̀sìn wa, ẹ̀sìn wọn kì í dàrú. Ihun tí ó yẹ kó wọnú ẹ̀sìn fún wa kò kí ní wọnú ẹ̀sìn fún wa. Ẹ̀ ti dàrú o, gbẹ̀ ti rújú pátápátá complete. Mùsùlùmí tarẹ̀ lọ́pọ̀, ọ̀tẹ̀sìn ẹ̀ lọ́pọ̀, ọ̀sùn rẹ̀ dẹni yẹ̀yẹ́ láyé náà. Kọ́lọ́ kò ló tẹ̀lé kọ̀ọ̀kan. Lábẹ́ ilé nǹkan gbọ́dọ̀ ní àlà, ìbáṣepọ̀ wa ńkọ́ kò gbọ́dọ̀ débi ẹ̀sìn wa, débi kó wà gbèsè ẹ̀dùn lọ́fẹ̀ẹ́ lọ́fọ̀ọ́ lásán, ayé ó bàjẹ́ ọ̀rọ̀ dà òun àmẹ́sìn dáadáa, ẹ̀sìn wo ẹ̀sìn rọ títí ẹ̀ ńkọ́ òdodo. Nítorí pé àwa ní ìpìlẹ̀ níbi ẹ̀sìn tiwa, ìpìlẹ̀ kan sí fáwọn ohun tó jẹ́ ìpìlẹ̀ mo ti sọ fún ẹ. Ọlọ́run ní ayọ̀ lẹ́dínà amanu la tattakhidhu al-yahuda wan-nasara awliya ba'duhum awliya'u ba'd wa man yatawallahum minkum fa innahu minhum. Ẹ̀yin mùsùlùmí, àwọn Yahudi àtàwọn Nasara, ẹ má ṣe mú wọn ní àlàyò ìmùlẹ̀. Apá kan wọn sápá kan wọn ní kí ni àlàyò àti ìmùlẹ̀. Ẹni tó bá dán wọn yín, òun náà ti wọnú wọn. Islam ni man tashabbaha biqawmin fahuwa minhum. Obìnrin kẹ́ni tó bá kọ́ ṣe àwọn èèyàn kan pọ̀lú nǹkan kan, òun náà ti wọnú wọn. Tó bá lọ jẹ́ pé ọ̀rọ̀ iṣẹ́ nìkan kọ́, òun lọ kọ́ ṣe wọn bí ọdún wọn kọ́, ó ti wà láàrin wọn o. Bọ́lá ń bá ń jẹ wọn níyà, wọn náà ṣe kí ni wọ́n jìyà, nítorí pé iṣẹ́ tẹ́jọ ṣe èrè ẹ̀ ní ẹ̀ ń jẹ. Abẹ́rẹ́ wọn balẹ̀ kíọ́ra ọba aláàánú jùlọ kó ló tẹ̀lé kọ̀ọ̀kan wa, kọ́lọ́n kó má fi wálẹ̀ báyìí. Ǹjẹ́ ọgbọ́dọ̀ lálà nìkan tó wà lẹ́yìn tí ó máa ń lálà yóò bá nǹkan jẹ́. Kọ́lọ́n kó dáa kó jọ jáde Islam kó má bàjẹ́ wọn lọ́wọ́. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله.